Orí ẹ̀ ó burú. O rò pé gbogbo nǹkan tí mò ń bá yín fa ẹ̀rù mò ń bá yín ṣeré? Ọmọ yẹn tẹ́tí rán sí mi tẹ́ ń pè àtàwọn ọ̀gá rẹ̀ tẹ́ ń rán sí mi pé fẹ́ fún mi lówó kí n stop ẹ̀ kẹ́ fi lè dìbò 2023. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ọmọ rẹ̀, ẹ̀yin ìran Yorùbá dáadáa wọ̀nyí. Ẹ̀yin nìkan lẹ̀ ń pa ẹ̀ mọ owó tẹ́ kó lọ lóyìnbó tẹ́ fi ń ra lé sílùú èbó, owó tẹ́ kẹ́ fi tọ́jú àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ tí wọ́n mọ ha dọ́là ní káàkiri ní club. Ẹ sọ àwọn ọmọ ọlọ́mọ, àwọn àǹtí wa, ẹ sọ wọn dolóso, wọ́n parí ìwé wọn níríṣẹ́, wọ́n ń sọ olóso. Ẹ sọ gbọ́n àwọn ẹ̀gbọ́n tó parí ìwé yunifásitì, ẹ sọ wọn dọlọ́kadà, ẹ sọ wọn do márúwá. Ọwá ni wọ́n kan Fẹ́mi Òjùdú, Sunday Igboho àìná àbọ̀lọ̀ fẹ́ ba tiẹ̀ jẹ́. Níbo ló ti mọ̀ mí? Níbo lè mi àti ẹ ti dapọ̀? Kí ló dé mi àti ẹ pọ̀? Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n fún mi tẹ́ ń kọ bọ̀, wọ́n máa nu Fẹ́mi àbí kí ló dúdú àbí kí ló pẹ́rẹ́ yìí, bọ́ síta pé oníkọ́mọ rẹ̀ tó àìpé wọ́n parọ́ pé ìgbówó lọ́wọ́ ẹ̀, níkọ́mọ rẹ̀ kú mọ́ lójú tó àìpé fún mi lówó àmọ́ gbówó lọ́wọ́ yín bẹ́ẹ̀. Gbogbo ọgbọ́n tẹ́sà fi discourage mi lórí prógámù yìí lẹ́ ń san. Bàálù tó dẹ̀ ti fò lọ́rọ̀ Yorùbá lọ́wọ́ tí mo wà yìí, bàálù tó ti fò lẹ́ ń tawọ́ sí lórí ọ̀rọ̀ Yorùbá lọ́wọ́ tèmi àti ìjọ fà yìí. Èmi kọjá ní tẹ́ẹ̀pẹ́ fẹ́ búra ẹ̀ fún mi lówó. Ìwọ gan Fẹ́mi tó ń sọ̀rọ̀ sọ lówó lọ́wọ́ tó mi ni, sọ lówó lọ́wọ́ tó mi, ẹranko lórí burúkú náà dáadáa sí ìwọ gan lówó lọ́wọ́ tó mi ni, débi pé ìwọ ń sọ yamayama, à ń pè mí tọ́ọ̀kì. Tó bá nírù mi lọ́mọ ọmọ dúpẹ́ fọlọ́ ni ọ̀sùn mi dà wọn lóòrùn àwọn tẹ́ ń kó kiri tẹ́ ń fi wọn ṣe kiri ni. Tí n bá fẹ́ ṣe tọ́ọ̀gì lẹ́yìn irú wọ, ó lè sanwó mi ni. Ọkọ̀ tí mo ń lò tí mo nínú àgbàlá sí yàrá ìyá rẹ̀ ni. Ẹranko, ẹranko jàjàtì. Ẹ stop gbogbo yamayama tẹ́ ń ṣe yẹn. No going back lọ́rọ̀ Yorùbá lórí tí mo ń bá yín fa yìí, no going back. Táwọn kẹ́ máa ń tẹ̀ hàn tẹ̀ ń rò pé ẹjọ́ ń tẹ̀ pé kọ́ lọ wá nǹkan ṣe kí 2023 wèrè tẹ́ ń fi àjẹ gbogbo ọmọ Yorùbá, tẹ́ ń ṣe bámbám láyó. Ẹ̀ mọ̀ pé bí ń pọ̀ mọ́ ẹnìkan kan. Àwọn Fúlàní agbénipa wọ́n ń pa wá, wọ́n ń jẹ́ àwọn búrọ́dà wa gbé, wọ́n ń gbowó rèbèrèbè lọ́wọ́ wọn. Ẹ̀ ronú bẹ́ẹ̀ fẹ́ ṣe security ọ̀lẹ́ ilẹ̀ Yorùbá. Gbogbo àti bẹ́ẹ̀ lè bo lè wálé mọ́. Ẹ̀ ronú bẹ́ẹ̀ fẹ́ ṣe. Mi lọ́mọ Nàìjíríà tí Fúlàní fẹ́ gbé, mi lọ́mọ Nàìjíríà tí Fúlàní fẹ́ jí gbé, ìláyà tẹ́ fẹ́ jí gbé. Ẹ Fúlàní 1 million dẹ̀ lè dá mi lọ́nà bẹ́ẹ̀, mo sọ fún yín. Bọ̀ ẹ̀yin pípù yìí ń gbà pé wèrè ara yín, gbogbo ẹ̀yin sẹ́nitọ̀ wọ̀nyí, ẹ̀yin ọ̀nà ẹ̀rú tẹ́ bá ń lọ, ẹ kó mọ̀ pò, ẹ kó sójà lẹ́yìn rẹ̀ rẹ̀ ni kọ̀sán tó lè dẹ́yìn dúró. Gbogbo àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n wá lẹ́ni tó lè ṣe security fún wọn, wọ́n ń jí wọn gbé. Ẹ wo irú obìnrin tó wá láti ìlú òyìnbó, wọ́n múlẹ̀, wọ́n ń bá ìyàwó sùn lójú ọkọ, wọ́n ń bọ́ ọmọ sùn lójú bàbá, tẹ́nìkan kò lè ṣe nǹkan kan fún wọn. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń pẹ̀lẹ́ olóṣèlú yìí, ẹ rí nǹkan kan ṣe sí. Ẹ wá bí ìyàwó ṣe ní jẹ Yorùbá mọ́, adé láṣẹ mọ́. Eléyìí ti tó, ó ti tó gẹ́ ẹ, ó ti tó gẹ́. Táwọn àti wọn bá parí yunifásitì táwọn tó mọ lọ kọ́ yá dírẹ́sà nígbà tí wọn bá ríṣẹ́, níbi tí wọ́n bá ti ń wáṣẹ́ káàkiri tán kó ìwé presidency àsábẹ́yà, ẹ mọ̀ fokó lọ wọn ní pẹ́fẹ́ bá wọn sùn lẹ́yìn olórí burúkú sẹ́nitọ̀ wọ̀nyí tó lù sẹ́ǹsì kọmíṣánná olórí burúkú ààrẹ nígbà tó ń ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́. Ọmọ yìí àwọn tó wáṣẹ́ wá dọ̀rẹ́ tó bá sùn láwọn ọmọ ọlọ́mọ tó bá yé wọn jẹ́. Tọ́ ìpè ọmọ fi papọ̀ bọ́ta kò ṣe fídíò pé ọmọ pamọ́ ọba àwọn yẹn sùn, ọba àwọn ọlọ́mọ sùn nígbà tó ń ṣe kọmíṣánná tó wáṣẹ́ wá sọ́dọ̀ rẹ̀. Ìwọ náà wá fẹ́ relevant, ìwọ náà lẹ́nu ọ̀rọ̀ ń sọ̀rọ̀ nìyẹn. Sunday Igboho àì náà ẹranko ẹranko jáde kọ́ lọ stop gbogbo yamayama tẹ̀ ń ṣe kiri yẹn lórí ọ̀rọ̀ Yorùbá tí mo fa inú going back ni. Yorùbá ti bọ́ lóko ẹrú, ẹgbàá mo sọ fún yín yẹn. Gbogbo ẹ̀yin olóṣèlú tẹ kóra yín jọ tẹ̀ ń ta Yorùbá, Ọlọ́run balẹ̀ àtọ̀nà yín jẹ́. Mo ẹ kẹ́ sọ̀rọ̀ ẹ̀yin olóṣèlú, kẹ́ sọ̀rọ̀ yín o. Sẹ́mi pé mo mọ̀ yín dáadáa, mo mà sí yín gan. Gbogbo owó tẹ̀ ń gbé kọjá, tẹ̀ ń gbé kọjá sọ́hùn, ó jẹ́ kọjá ọmọ yémi àtẹ̀yìn báyẹn o. Tẹ̀ ń gbé kọjá sílùú èbó, gbogbo owó tẹ̀ kẹ́ fi túnlẹ̀ Yorùbá ṣe, kẹ́ fún wa níná tó dáa, kẹ́ fún wa lómi, kẹ́ fún wa ní security, tẹ̀ ń kó kọjá lọ sílùú òyìnbó, tẹ̀ lọ́ fi ra lílá ńlá lásán pé mo mọ gbogbo ẹ̀, kẹ́ gbé ẹnu yín lọ́wọ́. Ọba lòun Fẹ́mi Òjòdú kan, mo rò pé ó rí ẹ burú, kọ́ sọ ẹnu ẹ. Àníkẹ́ wá security fún Yorùbá, káwọn àwọn agbénipa tó ń pa wáyìí kọ́mọ̀sí gbé wọ́n ń gbé yẹn pamọ́, kọ́mọ̀sí pa àwọn ọmọkàwé wọn ò ríṣẹ́ mọ́. Kẹ́ wá security tó dáa fún wa. Ẹ wá lọ jáde the Sunday Igboho ẹ̀ náà ẹranko. Wọ́n dẹ̀ sọ fún mi pé bàbá mi Senator Rasidi Adéwọlá Ládọjà làwọn lò láti get me. Meanwhile, gbogbo ayé mọ̀ mi mọ́ bàbá mi Senator Rasidi Adéwọlá Ládọjà, òun nìkan lẹni tí mo gbà fún tán, torí pé lóòótọ́ ni bàbá yẹn.